Sunday kejì oṣù yìí,
That is second Sunday of this month.
A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan tí a ò lórí ọ̀fẹ́ àti parí ẹ̀.
We started the sermon that we could not finish.
Kókó ọ̀rọ̀ yẹn sọ pé ìfẹ́ bàbá.
The topic of that message is the love of Father.
Ìfẹ́ bàbá.
The love of Father.
Ibi tí mo dánu dúró sí lọ́jọ́ yẹn, ibẹ̀ ni ẹ̀mí máa ti ní kí n tẹ̀síwájú.
That is where we now stop that day is what the Holy Spirit led us to continue.
Ìfẹ́ bàbá la sọ̀rọ̀ lé lórí nígbà yẹn.
We spoke concerning the Father's love.
Ìwọ̀n ka ẹsẹ̀ Bíbélì yẹn, ìwé Jòhánù orí 3.
That is the book of John,
Ẹsẹ̀ 35 la fi ṣiṣẹ́ lọ́jọ́ yẹn.
verse 35.
Ó ní bàbá fẹ́ ọmọ.
Father loved Son and handed over all things to him.
Ó sì fi ohun gbogbo lé e lọ́wọ́. Ó túmọ̀ sí pé ọmọ tí bàbá bá fẹ́ràn
It means that the son that Father love
ní fi ohun gbogbo hàn.
will now show him everything.
Lónìí, a ó tẹ̀síwájú
We are going to proceed today
níbi tí a ti dánu dúró ní ọjọ́ yẹn.
where we stop that day.
Ẹsẹ̀ Bíbélì 2 yẹ ká parí lọ́jọ́ yẹn tí a ò parí.
And we're supposed to
Ṣùgbọ́n lónìí, kí ni ohun tá a fi rán mi sí yín?
What's going to be the topic of our message today?
Ojúṣe sí ìmúṣẹ ìfẹ́ bàbá sí ọmọ.
That is responsibility to fulfill Father's love to son.
Ojúṣe sí ìmúṣẹ ìfẹ́ bàbá
Responsibility to fulfill Father's love to son.
sí ọmọ. Ìfẹ́ bàbá sí ọmọ.
That the Father's love to son.
Ó ní ojúṣe pàtàkì tí a ní láti ṣe sà.
Have a great responsibility to perform.
Ojúṣe túmọ̀ tí ohun tí a gbọ́dọ̀ ṣe fúnra ara wa.
Responsibility means what we supposed to do by ourselves.
Tí ẹnìkan kò lè bá ẹnìkejì rẹ̀ ṣe.
That no one cannot do it for another person.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè bára wa ṣe.
There's something that we could not do it for our neighbor.
Ọkọ ò lè bá ìyàwó ṣe.
Husband cannot do it for his wife.
Ìyàwó ò lè bá ọkọ ṣe.
The same thing applicable to wife cannot do it to and friend, they cannot do it to themselves.
Ọ̀rẹ́ ò lè bá ọ̀rẹ́ ṣe. Òbí ò lè bá òbí ṣe.
And parent cannot do it to themselves.
Ojúṣe ẹnì kọ̀ọ̀kan ni.
It is every individual's responsibility.
Ojúṣe fún ẹnì kọ̀ọ̀kan.
It's everybody's responsibility.
Ẹ ṣojúṣe tí yín, èmi náà ṣe tèmi.
You will do your own responsibility, I will do my own.
Àlùfáà ò lè bá ọmọ ìjọ ṣe.
Pastor cannot do for the congregation.
Ọmọ ìjọ ò lè bá àlùfáà ṣe.
And the congregation cannot do it for their pastor.
Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
Amen.
Èyí dúró lórí ìgbàgbọ́.
This one has stand on faith.
Èyí dúró lórí ìgbàgbọ́.
Stand on faith.
Ẹ bá mi tá a bá ẹ jẹ́ ká pàdé níbi tá a ti ka ẹ̀rọ ọ̀rọ̀ Ọlọ́run lóòrọ̀ yìí, bí tá a dúró sí níjọ́ yẹn.
Where we read the Bible lesson this morning.
Ó dúró lórí ìgbàgbọ́ wa.
It is based on our Our faith.
Ìgbàgbọ́. Kí ni ìtumọ̀ ìgbàgbọ́?
What is the meaning of faith?
Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1 sọ pé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Kéèyàn ní ìdánilójú
You have a certainty of what you expect concerning what you expect, so that you have a good testimony.
lórí nǹkan tó ń retí kó lè ní ẹ̀rí rere. Ṣùgbọ́n ẹsẹ̀ Bíbélì yẹn sọ pé ní John 3:36, ó ní ẹni tí ó bá gba ọmọ gbọ́.
Whosoever believe in the Son,
Ẹ kíyèsí dáadáa, ẹni tí ó bá gba ọmọ gbọ́,
who believe in Son, have everlasting life.
ó ní ìyè. Ó ní ìyè àìnípẹ̀kun.
Has everlasting life.
Ìfẹ́ tí Ọlọ́run ní sí gbogbo ayé,
The love God have towards the world,
ó ní pé ká má bàa lọ sí ọ̀run ègbé.
so that we not go into everlasting wrath.
Ìyè tó ti sọnù nínú ọgbà Édẹ́nì
The life that have been lost in the Garden of Eden,
nígbà tá bàbá ńlá wa ti ṣẹ̀,
when our forefathers have not committed the sin,
tí gbogbo ènìyàn jogún ikú nípasẹ̀ wọn.
that everybody, every now
Ìyè yìí ni Ọlọ́run fẹ́ dá padà fún wa nípa ìfẹ́ tó ní sí aráyé láti fún wa ní ọmọ bíbí kan ṣoṣo
This life God want to now give it unto us. Through the love we have for the world, to give us the only begotten Son, that is Jesus Christ.
tí í ṣe Jésù Kristi. Ó ní ẹni tí ó bá gba ọmọ gbọ́, ó ní ìyè.
He who believe in Son have everlasting life.
Kókó àkọ́kọ́ nìyẹn.
That is the first point.
Ìgbàgbọ́ jẹ́ ojúṣe fún èmi àti ẹ.
That is faith is
Ojúṣe ẹnì kọ̀ọ̀kan wa ni.
Is everybody's responsibility.
Ìgbàgbọ́ tó ti inú ọkàn wá.
That the faith that come from heart,
Kì í ṣe ìgbàgbọ́ àfẹnujẹ́.
not the faith by mouth.
Ìwé Róòmù sọ wípé
Romans says,
ọ̀rọ̀ náà ń bẹ létí ọ̀dọ̀ rẹ. Ó ní ọ̀rọ̀ ìgbàgbọ́ tí à ń wàásù rẹ̀.
The word of faith we are not preaching.
Ó nítorí pé ọkàn la fi gbàgbọ́ sí òdodo.
It's the heart that you believe to righteousness.
A máa ń fi ọkàn gbàgbọ́ sí òdodo.
That you have faith through your heart.
Ẹnu wa la fi jẹ́wọ́ ìgbàlà Olúwa.
And we are going to confess the salvation of God through our mouth.
Ṣé ẹ̀yin náà gbàgbọ́?
Do you have faith or do you believe?
Àbí ajàkàrà la jẹ́?
Are we just a bread eater?
Ìtumọ̀ ajàkàrà ni ẹ tó jẹ́ pé nítorí ìṣòro tó ní wọ́n fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run tó lè bọ́ ní ìṣòro
The meaning of that is that because of the problem you have, you just want to receive from God.
Ìgbàgbọ́.
Faith.
Ó lẹ́ni tó bá gba ọmọ gbọ́,
Whosoever believe in Son will have life.
ó ní ìyè. Ẹni tí kò bá gbà á gbọ́
The person that do not believe him
kì yóò rí ìyè.
will not experience life or see life.
Yẹni pé ìyè tó sọnù yẹn tí a fẹ́ dá padà fún wa nípasẹ̀ ìgbàgbọ́ nínú ọmọ bíbí kan ṣoṣo.
The life that have been lost, that you want to return through faith in the only begotten Son.
Ṣé àwa náà gbàgbọ́?
Did you have faith?
Ìgbàgbọ́ lọ́lọ́run ń béèrè lọ́wọ́ wa lónìí.
God now is requesting for our faith.
Ìgbàgbọ́ àyè.
That is faith.
Ìgbàgbọ́ àyè.
Living faith.
Ìgbàgbọ́ àyè.
Living faith.
Èyí tí obìnrin onísun ẹ̀jẹ̀ ní.
That the one with issue of blood have.
Tí ìsun ẹ̀jẹ̀ ọdún 12 sì parí lẹ́sẹ̀.
That the issue of blood of 12 years now vanished that day.
Ìgbàgbọ́ àyè.
Living faith.
Èyí tí Bátíméù ní.
That Bartimaeus have.
Tó rí àánú gbà.
That received mercy.
Tí ẹ̀mí ìfọ́jú fi ayé rẹ̀ sílẹ̀.
That spirit of blindness now
Ẹ̀mí ká máa tọrọ jẹ́ fi ayé rẹ̀ sílẹ̀.
That the God is requesting for our faith so that you might have life.
Ọlọ́run béèrè ìgbàgbọ́ wa. Ká lè bá a rí ìyè. Ohun téèyàn bá ti rí, òun ló máa ní.
What you see is the one that you have.
Ohun tí ò bá rí, kò lè ní.
What you do not see, you cannot have it.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ìgbàgbọ́.
Faith.
Mo ń tẹ̀síwájú ní ọ̀rọ̀ tòní.
We are proceeding to this message.
Ìbéèrè ńlá lábẹ́ ọ̀rọ̀ yìí.
That the question under this message.
Ìbéèrè ńlá.
A great question.
Àwọn wo ni ọmọ?
Who are the son?
Àwọn wo ni ọmọ?
Who are the son we are talking about?
Ta ni bàbá?
Who is the father?
Mi ò sọ nípa bàbá tó bí mi tàbí tó bí.
We are not talking about the earthly father.
Ta àwọn wo lọmọ?
Who are the son?
Èyí ó yé wa nínú ẹ̀kọ́ ọ̀rọ̀
We are going to now understand.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Ìdáhùn.
Answer.
Ọlọ́run ẹlẹ́dàá ayé àti ọ̀run.
God, the creator of heaven and earth,
Òun ni bàbá gbogbo wa.
is the father of all.
Ẹlẹ́dàá ayé àti ọ̀run.
The creator of heaven and earth.
Ọlọ́run ọ̀run fúnra rẹ̀.
God in heaven.
Tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀.
That created human being as his own image.
Òun ni bàbá wa.
Is our father.
Mi ò bọ́ sọ̀rọ̀ nípa omi tàbí ẹ̀jẹ̀.
We are not talking about the blood or water.
Ó sọ̀rọ̀ fún wa nínú ẹ̀mí.
We are speaking in spirit. We speak in spirit.
Ó ní bàbá wa.
Is our father.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Jésù sí wa.
As now the teaching of Christ to us in his word, That the teaching concerning prayer.
Nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀kọ́ nípa àdúrà. Ẹ̀kọ́ nípa àdúrà.
He taught us concerning prayer.
Ìwé Mátíù orí 6.
Matthew 6.
Ẹsẹ̀ 9.
Matthew
Jésù sọ fún wọn wípé báyìí ni kí ẹ̀yin kí ó máa gbàdúrà.
Jesus spoke to them. This is how you should pray.
Ìgbà táwọn ọmọ ẹ̀yìn béèrè pé bóò làwọn ó ṣe gbàdúrà.
When the disciple was asking him
Wọ́n ní kó kọ́ wọn ní ẹ̀kọ́ àdúrà.
He teach them how to pray.
Tí nínú ọ̀rọ̀ tí mo sọ, ẹ lọ ka Bíbélì yìí dáadáa.
Go and read your Bible very well.
Láti ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 13.
From verse 5 to 13.
5 sí ẹsẹ̀ 8. Ó ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè gbàdúrà.
5 to 8. He spoke how you can pray.
Ọ̀pọ̀lọpọ̀ ní ò lẹ́kọ̀ọ́ àdúrà.
There are some people, they don't have the knowledge of prayer.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ̀ọ́ àdúrà sà.
There are some people, they don't have the knowledge of prayer.
Ìdí nìyẹn tí àwọn àjẹ́, àwọn emèrè wọ́n dènà àdúrà àwọn ẹlòmíràn.
That is why now the witches and wizards now hinder some people prayer.
Torí wọn lẹ́kọ̀ọ́ àdúrà.
Because they don't understand the That's where we are going today.
Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ lónìí. Tó o bá fẹ́ dàgbà àdúrà nínú ilé rẹ.
If you want to pray in your house,
Ní wákàtí òru tí gbogbo èèyàn ti sùn.
the time that everybody
Kì í ṣe pé kó o máa pàgbàdúrà kó nílé kejì ọ̀hún
It's not that they should not now be shouting.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ibẹ̀ yẹn kọ́ ni mo lọ lónìí. Ṣùgbọ́n bí tí mo lọ ni pé báyìí ni kí ẹ̀yin kí ó máa gbàdúrà.
Where we are going? That's how you should pray.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Father in heaven,
Ọ̀wọ̀ ni fún orúkọ rẹ.
Hallowed be thy name.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Our Father in heaven.
Jésù mọ̀ pé Ọlọ́run ọ̀run ni bàbá òun.
Jesus, Jesus knew that God in heaven is his father.
Ó dá àwa náà padà sí ọ̀dọ̀ bàbá wa ọ̀run.
He now remind us or take us back to our Father in heaven.
Lọ́nà wo sà?
In what way?
Kì í ṣe nípa omi ara tàbí ẹ̀jẹ̀ láti bí Jésù sà.
It's not by blood or by water.
Ẹni tá a bí nípa ẹ̀mí mímọ́, nípa oyún ẹ̀mí mímọ́.
That is a person that was born through the Holy Spirit.
Ẹni tí bàbá àti ìyá rẹ̀ ò ní ìdàpọ̀.
A person that his father or his father do not have carnal knowledge of himself before they give birth to him.
Ẹni tí ẹ̀mí mímọ́ jẹ́rìí sí nígbà tó gbọ́nà sí àṣẹ bàbá rẹ̀.
The person that now Holy Spirit is not testifying to him.
Ó sọ fún Jòhánù pé ẹnikẹ́ni tó bá rí Tí a bá ti rí ẹ̀mí àdàbà láti ọ̀run tó bà sórí rẹ̀, èyí ni ọmọ mi.
Person that We see dove that descend on his head. This is my beloved son.
Ohùn yẹn sì jáde pé èyí ni àyànfẹ́ ọmọ mi.
And this was now came out that this is my beloved son.
Nígbà tí ẹ̀mí mímọ́ bà lé lórí bí àdàbà, èyí ni àyànfẹ́ ọmọ mi.
When the Holy Spirit now descended on the dove, this is my beloved son, In whom I am well pleased.
Ẹni tí inú mi dùn sí. Ìgbọràn ìgbàgbọ́ tí Jésù ní nìyẹn.
That is obedience of faith.
Ó gbàgbọ́, ó sì gbọràn.
He believed and he had
Àwọn náà gbọ́dọ̀ gbàgbọ́.
We must have faith and proceed of our mercy.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ tẹ̀síwájú torí àkókò wa.
Let us proceed because of time.
Ta wá ni ọmọ?
Who is the son?
Ta ni ọmọ bàbá?
Who is the son we are talking about?
A ti sọ pé Ọlọ́run ni bàbá wa.
He said that God, Creator, is our father.
Ta wá ni ọmọ bàbá wa?
Who is the son of that father?
Ó ní bàbá wa tí ń bẹ ní ọ̀run.
He said, "Our Father in heaven, hallowed be thy name.
Ọ̀wọ̀ ni fún orúkọ rẹ. Ọ̀wọ̀ ni fún orúkọ rẹ.
Hallowed be thy name."
Ta wá ni ọmọ?
Who is the son?
Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Those people that believe that they be the doer of the word.
Àwọn tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ òtítọ́ ni.
Those that believe in that the truth word and they are the doer of the word
Tí wọ́n jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Tí wọ́n sì di àtúnbí.
and they become born again.
A ó tún ọ bí sà.
They are going to be born again.
Béèyàn bá ló ń ṣẹ̀sìn tí ò di àtúnbí, ẹ̀sìn ló ń ṣe, kì í ṣẹ̀sìn.
If a person now says he's if you're not born again, You do not
Mi ò bọ́ sọ̀rọ̀ sí, ó di àtúnbí sà.
You will be born again.
A bí Jésù láti inú obìnrin.
Jesus was born through woman.
Òun náà lọ nígbà tó gbọ́ ìwàásù Jòhánù onítẹ̀bọmi.
When now he heard the preaching of John the Baptist, he went for water baptism and he was born again.
Ó lọ láti ṣe ìrìbọmi. Àtúnbí. Gẹ́gẹ́ bí kò yẹ kó ṣèdìbọmi rárá.
You know, it's not supposed to have water baptism.
Torí níta bí nípasẹ̀ ẹ̀mí mímọ́ ni.
He's the one that was born through the Holy Spirit.
Ìyá àti bàbá ò ní ìdàpọ̀.
His parents will not sleep together.
Ṣùgbọ́n èmi àti ẹ̀yin tá a bí nípasẹ̀ omi àti ẹ̀jẹ̀,
But I and you, that was born through blood and water, we must be born again.
a gbọ́dọ̀ di àtúnbí. Jésù wí fún Nikodémọ́sì pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
Jesus told Nicodemus, "Truly I say
Bí kò ṣe pé a tún ènìyàn bí,
unless a man is born again,
kì yóò rí ìjọba kì yóò rí ìjọba Ọlọ́run.
he will not, he will not enter the kingdom of God.
Bí ó ṣe pé a tún ènìyàn bí,
Unless a man was born again, he will not have everlasting life."
kì yóò ní ìyè àìnípẹ̀kun. Arákùnrin àti arábìnrin, àwọn tí a tún bí ni sà.
Brethren, those that In the book of John,
Ẹ jẹ́ pàdé nínú ìwé Jòhánù. Jòhánù orí 1, ẹsẹ̀ 12 sí 13.
John chapter 1,
Ṣùgbọ́n iye àwọn tí a gbà,
Ṣùgbọ́n ẹ gbọ́ mà.
Listen, but
Ó ní ṣùgbọ́n
iye àwọn tí ó gbà á,
iye àwọn tó gbà á
àwọn ni a fi agbára
as many
ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
láti di ọmọ Ọlọ́run. Àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
Àwọn náà Ẹ bá ń tẹ pọ́sì díẹ̀.
Yes.
Àwọn tó gba orúkọ rẹ̀ gbọ́.
Those that believe in his name.
Hallelujah. Iye àwọn tó gbà á,
Only those people that believe in his name, that believe the Son, they are the ones that be given the power to become the son and daughter of God.
tó gba ọmọ náà gbọ́, àwọn la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Nínú ọ̀rọ̀ tòrọ̀ yìí, wàá mọ̀ bóyá ọmọ Ọlọ́run ni ọ́, bóyá èso ọmọ Ọlọ́run.
In today's message, you will know whether you are the son or daughter of God or you are not the son of God.
Nítorí gbọ́dọ̀ di àtúnbí ni pé àwọn abínibí tó ń tì ọ́ lẹ́sẹ̀, o gbọ́dọ̀ kọ gbogbo ẹ̀ sílẹ̀.
This is why you must be born again. And those people that is you, you must forsake them.
Àwọn tó gbà á gbọ́ láti agbára fún láti di ọmọ Ọlọ́run.
Those people that believe was given power to become the son and daughter of God.
Jésù tẹ̀síwájú mà.
Àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀
Àwọn ẹni tí a bí, ẹgbẹ́ o, kì í ṣe nípa ti ẹ̀jẹ̀
Not of blood,
tàbí nípa ti ìfẹ́ ara,
tàbí ti ìfẹ́ ara,
nor of the will of flesh,
bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ti ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ti ìfẹ́ ti Ọlọ́run.
kì í ṣe ìfẹ́ ènìyàn. Hallelujah.
But of God.
Ibi tí mo ti bẹ̀rẹ̀ náà la tún parí sí yìí. Ìfẹ́ bàbá. Bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run.
Not of flesh, but love of God.
Ṣé wà mí dáadáa? Ìfẹ́ ti ara la fi bí èmi àti ẹ̀yin.
It is the will of God that we are born.
Bàbá tó bí mi rí ìyá mi kó wu òun.
That our parents live together.
Bàbá rẹ rí ìyá rẹ kó wu òun.
And your father now see your mother.
Àwọn méjèèjì jọ ṣeré. Ń bọ̀ ya wọn parapọ̀, wọ́n di wọ́n ṣègbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ò ṣègbéyàwó tí ọmọ tó pọ̀ ń ta lónìí nìyẹn.
There are some people they do not again marry.
Wọ́n á máa pàdé kọ̀rọ̀ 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 kọ̀rọ̀, oyún bá dé, ìyàwó dé náà nìyẹn. Irú yẹn lọ́pọ̀, ìfẹ́ tara nìyẹn. Ìfẹ́ tí bàbá ni pé kó o ronú pìwàdà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ rẹ, kó o sì gbé ìgbésẹ̀ láti ṣe ìrìbọmi odò tó sàn. Ìgbà yẹn ló tó di àtúnbí. Gbogbo ìwà àtijọ́ wàá kọ̀ wọ́n sílẹ̀. Ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, Ó ló di ẹ̀dá tuntun.
Anyone is in Christ, is not a new person.
Ohun àtijọ́ ti kọjá lọ.
Old thing have passed away.
Gbogbo ìwà àtijọ́ yẹn, gbogbo ìwà abínibí yẹn, ó láti kọ̀ wọ́n sílẹ̀.
All old all You need to forsake them.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Mo ní àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Mo ní àdúrà wa ó gbà.
Amen.
Sọmọ bàbá ni ọ́.
Are you the son of the Father?
Sọmọ bàbá ni ọ́.
Are you the son or daughter of the Father?
Tó o bá jọmọ bàbá, ǹjẹ́ ò ń ṣèfẹ́ rẹ̀?
You are the son of the Son. You do not do His will.
Ṣé wọ́n ń ṣèfẹ́ rẹ̀?
You do not do His will.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Amen.
Àwọn tó ṣe ìfẹ́ rẹ̀.
Those people that do the will of God.
Àwọn tó ṣe ìfẹ́ rẹ̀.
Those people that do the will of God.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Amen.
Mò ń wò pé bóyá ká dúró bí lénìí ká tó tẹ̀síwájú ńjọ́ mìíràn. Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹ gbọ́dọ̀ di àtúnbí.
You must be born again.
Bá a bá tún ọ bí, tó o lóun ṣẹ̀ṣẹ̀, Ọlọ́run ò dá ọ mọ̀.
If you are not born again, God will not recognize you.
Èmi lóore ọ̀fẹ́ láti fọ́ sọ̀yà pé ọmọ bàbá lèmi ṣe.
I have the grace to boast that I'm the son of the Father.
Ọmọ bàbá lèmi ṣe.
I am the son of the Father.
Nípa ìgbàgbọ́ nínú Jésù.
Through faith in Christ.
Ṣèbí bàbá mi ló nílẹ̀.
My Father owns the land.
Kí máa rìn,
Kí máa yan
I was walking majestically.
Olúwa ràn wá lọ́wọ́.
God help us.
Amen.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Ṣé wà ń bí?
Are we here?
Ní ìtẹ̀síwájú.
We proceed our message.
Kókó kejì lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tòní.
The second point under today's message,
Lábẹ́ ojúṣe sí ìmúṣẹ ìfẹ́ bàbá sí ọ.
under responsibility referred to
Ojúṣe sí ìmúṣẹ ìfẹ́ náà.
That is the responsibility to fulfill the love, to fulfill
To fulfill. Ojúṣe sí ìfẹ́ náà.
Responsibility to fulfill Father's love to
Ìgbé ayé òdodo.
Life of righteousness.
Ìgbé ayé òdodo.
Life of righteousness.
Lẹ́yìn láì bojú wẹ̀yìn.
Without looking back.
Láì bojú wẹ̀yìn mọ́.
Without looking back.
Ìgbé ayé òdodo.
Life of righteousness.
Lẹ́yìn tí a ti di àtúnbí.
After you have been born again.
Láì tún padà sínú ẹ̀ṣẹ̀ wa mọ́.
Without backsliding into our sin.
Ìgbé ayé òdodo.
Life of righteousness.
Lẹ́yìn tí a ti di àtúnbí.
After we have been born again.
Láì tún padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́.
Without now go back to our sin.
Kì í ṣe pé kó o tún máa yọ ẹ̀ṣẹ̀ dá.
It's not that you should commit sin
Wà á ní ṣe bí wàá sọ bọ́lọ̀ ń dáríjì mí.
And you tell God that you should now forgive.
Bíbélì sọ pé
Bible says,
ẹ̀ṣẹ̀ téèyàn bá gbà wọ́n máa dá. Ó ní ẹnikẹ́ni tó bá ti dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tó ti gba ìmọ̀ òtítọ́, tó ti gba ìmọ̀ òtítọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run ti yé, tó tún padà sínú ẹ̀ṣẹ̀.
whosoever now commit sin after receiving the word of God and go back to that sin.
Ó ní kírú ẹni bẹ́ẹ̀ kó máa retí ìbínú Ọlọ́run tó múná.
Such a person should now expect the wrath of God.
Ọlọ́run o.
Amen.
Kò sí yàtọ̀ láàárín ẹni tó gbà á gbọ́ tó di àtúnbí àtàwọn tí ò gbàgbọ́ tí wọ́n ń dẹ́ṣẹ̀.
There's no difference between
Nígbà tó bá jẹ́ pé ìgbé ayé táwọn yẹn ń gbé nìwọ náà ń gbé.
those people that have been born again,
Ó sọ bàbá lóòótọ́. Ọmọ tó bá ṣèfẹ́ bàbá rẹ̀ bàbá máa fẹ́.
the person that do will of God that the Father will love.
Àwọn ọmọ tó bá ṣèfẹ́ bàbá rẹ̀ ní ojúṣe ìfẹ́ yẹn yóò wá sí ìmúṣẹ
The son that do the will of God, that that responsibility will now go to come to fulfillment in his life.
Ìyẹn ni pé ìgbé ayé òdodo lẹ́yìn tí a di àtúnbí mọ́ láì padà sínú ẹ̀ṣẹ̀ mọ́.
The life of righteousness. After born again.
Róòmù orí 1 ẹsẹ̀ 17 sí 18.
Without go back to Romans 1.
Romans chapter 1 17 to 18, verse 17 to 18.
Nítorí Nítorí
17 to 18.
Nítorí
nínú rẹ̀ ni òdodo Ọlọ́run
nínú rẹ̀ ni òdodo Ọlọ́run wà.
Láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́.
Láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́.
Gẹ́gẹ́ bí a ti kọ pé, ṣùgbọ́n olódodo yóò wà nípa ti ìgbàgbọ́.
Bí a ti kọ pé, ṣùgbọ́n olódodo yóò wà Olódodo yóò wà nípa ti ìgbàgbọ́.
Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àwọn aláìwà bí Ọlọ́run
A fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá lórí àwọn aláìwà bí Ọlọ́run
Against all ungodliness
àti àìṣòdodo ènìyàn.
àti àìṣòdodo ènìyàn.
Àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ́ òtítọ́ mọ́lẹ̀.
Ẹ gbọ́ o, ẹ kíyèsí bẹ́ẹ̀ yẹn o.
Listen, I want you to observe this one.
Ó láfi ìbínú Ọlọ́run hàn lórí àwọn aláìṣòdodo ènìyàn. Àwọn tí ń fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀.
Those who that suppress the truth in unrighteousness.
Wọ́n mọ̀ pé òtítọ́ lélẹ́yìí.
They know this is the right thing because of what they will eat, what they want to become.
Ṣùgbọ́n torí tí wọ́n fẹ́ jẹ, torí tí wọ́n fẹ́ jẹ́, ọmọ Ọlọ́run dẹ̀ ní ọ́, ọmọ bàbá yẹn dẹ̀ ní ọ́, ọ wà láàárín àwọn aláìṣòdodo.
And you call yourself son of God. You are the son of that father. You are man, you are
Àwọn onímọ̀dàrú èèyàn.
Those who that
Ìwọ náà wá fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀.
And you now suppress righteousness with your unrighteousness.
Ẹ jẹ́ ká ṣe àtúnṣe ọ̀nà wa. Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Mo ní àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Amen.
Ìkẹta, kókó kẹta.
The third point.
Kókó kẹta.
The third point.
Ẹ̀rí ìdánilójú.
That is the witness of the assurance of his love.
Ẹ̀rí ìdánilójú sí ìfẹ́ rẹ̀.
The witness assurance of his love.
Tó bá jẹ́ pé lóòótọ́ lọ gbàgbọ́, tí ìgbàgbọ́ rẹ̀ dá ọ lójú, tí ìgbàgbọ́ rẹ̀ dájú, ó dúró nínú òtítọ́ ọ̀rọ̀ rẹ̀.
If it is true that you believe, if you are assured of your faith and you are sure of your salvation, you will stand in his truth.
Bẹ́ẹ̀ ni ìlérí ìfẹ́ yẹn yóò wá sí ìmúṣẹ.
And the promise of that love will come to fulfillment.
Ẹ jẹ́ wo Jòhánù kìíní, First John chapter 5
First John,
Ẹni tí ó bá
chapter 5 10 to 12.
First John 5, 10 to
Yes.
Ẹni tí ó bá gba ọmọ gbọ́,
12.
Ẹ gbọ́, ó ní ẹni tó bá gba ọmọ gbọ́.
ó ní ẹ̀rí nínú ara rẹ̀.
Mo sì ń sọ̀rọ̀ lójú, mo ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí Bíbélì ṣe fi rán mi.
We are not saying according to the Bible, as the Holy Spirit.
Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́.
Whosoever believeth in the Son.
Ẹni tí kò bá gba Ọlọ́run gbọ́,
Ẹni tó bá gba ọmọ gbọ́, kí ló ní yóò ṣe?
ó ní ẹ̀rí nínú ara rẹ̀.
Ó ní ẹ̀rí nínú ara rẹ̀. Yes.
Ẹni tí kò bá gba ọmọ tí ò gba Ọlọ́run gbọ́, ó tún mú ní èké nítorí kò gba ẹ̀rí náà gbọ́.
Ó mú lékèé. Ẹ gbọ́ sà. Tó o bá jẹ́ pé lóòótọ́ ló gbàgbọ́, ẹ̀rí ó wà nínú rẹ̀.
If it's true that you believe,
You will be able to witness to the people. You will be able to win soul for Christ. Ntí wọ́n bá rí sórí àwọn kan tí àwọn èèyàn máa bá pàdé nínú ayé.
All those things that you meet in your life is a testimony for them to believe.
Ìyẹn gẹ́gẹ́ ti tó ẹ̀rí fún wọn láti gbàgbọ́. Ṣùgbọ́n tí wọ́n bá bá tí ò yẹ ká bá nú ayé rẹ̀,
If they should meet what they are not supposed to, what's not supposed to be in your life, they will not believe.
wọ́n á ní gbàgbọ́ sà. Hallelujah dáadáa.
Hallelujah.
Tí wọ́n bá bá ọmọ Ọlọ́run níbi tí ò yẹ ká ti bá.
If they not meet the child of God, where they are not, they are not supposed to see you.
Ìwọ tí wọ́n ti ń wò bí ẹni tó gbàgbọ́ dáadáa. Ó múra bí SU lóòótọ́.
You dress like SU.
Wọ́n ní ọgbọ́n lọ ilé ìjọsìn lóòótọ́.
Yeah, they don't know
Ṣùgbọ́n wọ́n bá àwọn kankan nínú ayé ẹ̀ tí ò yẹ ká bá.
There's something in your life.
Kò sí wàásù tó lè ṣe tí wọ́n máa gbàgbọ́.
Nothing you can tell them that they will believe.
Ó lẹ́ni tó bá gbàgbọ́, ó ní ẹ̀rí nínú ara rẹ̀.
Whosoever believe in the Son have the witness in himself.
Ẹ̀rí tó wà nínú ara rẹ̀ yẹn yóò ràn lọ́wọ́ láti lè jẹ́rìí Kristi fún àwọn ènìyàn.
That is, the witness in himself will now help him to preach
A lè bá wọn sọ̀rọ̀ nípa ohun tí ń pè ní ọ̀nà ìyè.
He will not tell them the way of life.
Ó ní ọ̀nà kan wà tó dàbí ẹni kó dá lójú ènìyàn.
The way that is good.
Ẹ gbọ́ sà, ìwé òwe wípé ọ̀nà kan wà tó dàbí ẹni kó dá lójú ènìyàn.
The way is good.
Ó ní òpin rẹ̀ ọ̀nà ikú ni sà.
The end is death.
Yes, ẹ tẹ̀síwájú màmá ń bọ̀lẹ́dẹ́.
Tẹ́yìn náà ni.
Yes.
Nítorí kò gba ẹ̀rí náà gbọ́ tí Ọlọ́run jẹ́ ní ti ọmọ rẹ̀.
Torí kò gba ìrí náà gbọ́.
Ẹ̀rí náà sì ni èyí pé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun.
Ẹ̀rí ó ní Ọlọ́run jẹ́rìí fúnra ara rẹ̀.
God himself is testifying.
Ó jẹ́rìí ọmọ yẹn fúnra ara rẹ̀.
He testified that son.
Ẹ̀rí náà ni pé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun.
That's He gave us everlasting life
Ìyè yìí
Nípasẹ̀ ọmọ rẹ̀. Yes.
through his son.
Ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀.
Ìyè yìí wá wà nínú ọmọ rẹ̀.
And this life is in his son.
Ìyè yìí wà nínú ọmọ rẹ̀.
The life is in his son.
Lórúkọ Jésù yóò dára fún abúlé.
Amen.
Bẹ́ẹ̀ mo fẹ́ kà báyìí.
Yes.
Ẹni tí ó bá ní ọmọ
Ẹni tó bá ní ọmọ.
ní ìyè.
Who has the son
Ó ní Ẹ gbọ́ dáadáa o.
Ìyè.
Ẹni tó bá ní ọmọ.
He who has the son
Ó ní ìyè ẹ́.
Ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run kò ní ìyè.
has life.
Hallelujah.
He who does not have the Son of God does not have life.
Ẹni tí ó bá ti ní ọmọ kò ní ìyè.
A person that do not have the Son do not have life.
Ṣé lóòótọ́ ni wọn náà ní Jésù?
Is it true that you have Christ?
Lórúkọ Jésù yóò dára fún ọ.
Amen.
Ó ní mo ti ní Jésù lọ́rẹ́.
Jó ń gbogbo fún mi.
Òun nìkan ní ọkàn tí ó òun nìkan ní ọkàn.
Ọkàn tí ó pọ́n mi fẹ́. Òun nìkan láì padà ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́.
Ṣé wọn náà ní Jésù?
You don't have Christ?
Tó o bá ní Jésù ò ní kankan sà.
You don't have Christ. You
Gbogbo owó tẹ̀yàn ní tí ò ní Jésù asán ni.
All the money you have.
Gbogbo ilé tó ọkọ tó o bá ní Jésù asán ni sà.
You have that you have. You don't have Christ.
Because ìyè tó sọnù ní ọgbà Édẹ́nì.
The life that has lost in the Garden of Eden.
A fẹ́ dá padà láṣẹ rán Jésù wá.
We want to return it to you.
A fẹ́ kó o ní ìyè láṣẹ rán ọ̀rọ̀ rẹ̀ jáde.
We want you to have life.
Tí o bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí, tó o sì ṣe àtúnṣe ọ̀nà rẹ̀, ìyè dájú fún ọ.
If you believe in this word, and you make amendment of your way, and life is certain.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Ayérayé gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Atóbijọba ńlá gba ìyẹn wa.
Àmín Jésù.
Ọpẹ́ tá a mú wá kó ṣe ìtẹ́wọ́gbà.
Àmín.
Ọ̀rọ̀ náà jáde, Ọlọ́run darapọ̀ mọ́.
Àmín.
Yóò ṣiṣẹ́ tó rán.
Àmín.
Kí ìyanu kó ṣe.
Àmín.
Ìbínú Ọlọ́run má jẹ́ ó sọ̀ sórí wa.
Àmín Jésù.
Ọlọ́run jẹ́ ọ̀nà sí wa o.
Àmín.
Má jẹ́ àbábínú rẹ̀ pàdé.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jésù.